Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọdún o, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀. Báríkàdé sálà, a kú ọdún, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀. Mo wá bonnet tó ok, mo ń bọ̀, jẹ́ kí n lọ mú bonnet mi yẹn wá, eléyìí ò bá mu. Ẹ̀ka orí tó kẹ́ Ọlálùdé, ẹ̀ka sàn o, ẹ̀ka sàn, ẹ̀ka sàn, ẹ̀ka bọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ànígbà yín lákòókò tó pọ̀ jù, ànígbà yín lákòókò. Ọdún lòdì, ọdún ló dé là ń ṣe, ọdún ló dé là ọba ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé là ń ṣe, ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé là ń ṣe. Ọdún ló dé là ń ṣe, ọdún ló dé là ń ṣe, ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé là ń ṣe. Ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ. Ẹ Ọlọ́run tó mú wa rí ọdún ti ìtúnu àwẹ̀ yìí, á mú wa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o ní orúkọ Jésù. Ẹni tọ́dún bá ti bá láyé, ẹ jẹ́ kó ṣọdún. Ẹ gbogbo ọdún òun ló yẹ ká máa ṣe, nítorí pé ìyá wa Arámidé Máyégún, God bless you, nítorí pé Ọlọ́run báyìí òun ló múyàn ṣọdún. Tí ọdún bá bá wa láyé, ká ṣe ọdún ni, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńláǹlà, oore ọ̀fẹ́ la rí gbà. Mélòó mélòó àwọn tó ti jí, tó ti jí láàárọ̀ yìí, tó jẹ́ wípé wọn ò rí bá ti ṣe, wọn ò rọ́nà gbégbà, tó dẹ̀ ti jí láàárọ̀ yìí, tí wọ́n ń rọmi sí wọn lẹ́nu, tí wọ́n ń rọmi sí wọn lẹ́nu, tó jẹ́ pé ẹ kì í ṣe ibi tí wọ́n fẹ́ kán wà òun ni wọ́n wà. A máa sọ̀rọ̀ náà ní, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má bínú, kíní yìí ò stable, kò stable rárá. Network stable, but kíní tí mo gbé kíní yìí sí ni ò stable. Mo sì ń wá nǹkan tí mo máa fi mu tó máa fi stable. Mo fẹ́ kẹ́ ẹ rí mi in all entirety bí mo ṣe fẹ́ kó wà lélẹ̀. Mi ì fẹ́ kí gap kankan wà bẹ́ẹ̀. Ẹ bá mi share ẹ̀. So lẹ́yìn ìgbà tá a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá a ti dúpẹ́ lọ́wọ́ aṣẹ̀dá tó mú wa wà láyé, tó mú wa wà láàyè, ẹ mọ irú blogger tèmi jẹ́. Bó o bá ṣe nǹkan tí ò dáa, màá sọ fún ẹ. Tó bá dẹ̀ ṣe burúkú, wàláì, màá fún ẹ. Ní ìjẹrin, wọ́n gbé bàbá kan wá, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel Global Page. Ẹ bá mi share ètò yẹn, jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Blogger tiwa kò ń ṣe blogger tó ń wá nǹkan kan lórí Facebook tó fi ń jẹun. In fact, presently mo demonetize ni, torí nígbà tó yọ star mi, àwọn yàrá mi dé Máyégún, wọ́n máa ń fún mi ní star. Ìgbà tó yọ star mi, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bóyá Tapandu tó wà ní Dublin, ó dà ní pé ó sọ pé ó fi copyright, pé mo copyright nǹkan kan tí kì í dẹ̀ ń ṣòun lónìí kinní yẹn. Wọ́n yọ star mi gbà yẹn. Ìgbà tán ti yọ èmi fúnra mi ti deactivate monetization mi. I don't get anything on Facebook. So kò ń ṣe pé nítorí pé owó kan tán máa rí lórí Facebook, then kí owó tó wá, kí Facebook tó máa fúnyàn lówó, làwa ti ń sọ̀rọ̀ lórí Facebook as far back as ìgbà tí Facebook ti bẹ̀rẹ̀ live chat ní 2016 ní United Kingdom. March 9, 2016 ni mo bẹ̀rẹ̀ sí ní ṣe live chat ní orí ìkànnì yìí. Nǹkan tí mo ṣe mọ̀ ni pé March 9 yẹn, òun ni birthday godmother mi kan, òun dẹ̀ ní birthday àbúrò mi kan. Happy Mother's Day! Mo sì máa kí gbogbo wa. Ẹ ṣé, Adéwálé Adé. Lẹ́yìn ìgbà tá a kí yín, mo kàn fẹ́ yànnà náà ẹ̀ pé àwọn kan Torí pé owó tán fẹ́ rí tàbí owó tán rí náà ṣe ganu sí blogging, kì í ṣerú tiwa. Now, mo kí gbogbo wa, happy Mother's Day. Ọwọ́ tó ṣẹ́gun sí òun ló máa jẹ́. There are two Women's Day or Mother's Day thereabout. Ìkan, March 8, is called International Women's Day, fún gbogbo obìnrin àgbáyé. Ìwọ tó bá ti mọra ẹ lóbìnrin, ọmọdé ni ọ, wọ́n ṣẹ̀ bí ẹni, gbogbo obìnrin òun ló lọ́jọ́ yẹn. But Mother's Day is for àwọn tó jẹ́ pé wọ́n ti ń mother, àwọn tí wọ́n ti tó láti lọ sílé ọkọ, àwọn tí wọ́n ti ń tọ́jú ọmọ, tó ń tọ́jú ọkọ, tó ń tọ́jú ẹbí, tó ń tọ́jú ará, àwọn tí wọ́n ń pè ní ìyá. So àwọn ló ní ọjọ́ tòní. Mo kí gbogbo wa, happy Mother's Day o. Ọwọ́ tó ṣẹ́gun sí òun ló máa jẹ́. Àwọn tó jẹ́ pé wọ́n ti wà ní ipò ìyá, tí wọ́n ti ń pè wọ́n ní ìyá, ṣùgbọ́n tó jẹ́ pé olórúkọ orúkọ olórúkọ náà fi ń pè wọ́n, tí wọ́n ń wá ọmọ tó wù wọ́n láti bí ọmọ, ìwòye ọdún tó ń bọ̀, wọ́n á fi ọwọ́ àlà báyìí, wọ́n á fi pa osùn, wọ́n á dẹ̀ fi pa ọmọ lára ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà, kò yẹ kí obìnrin kankan kó yàgàn ní orílẹ̀-èdè ayé. Ọlọ́run, àwọn tó bá ń wówó láti fi ṣe, Ọlọ́run á fún wọn. Àwọn tó bá ń wá ẹni tó máa bá wọn gbé, Ọlọ́run á fún wọn. Àwọn tó bá ń wá ọmọ tí wọ́n máa adopt, Ọlọ́run á fún wọn ní orúkọ Jésù. Gbogbo wa báyìí la máa máa rí ọmọ pè rán níṣẹ́. Kò sí àgàn kankan ní orílẹ̀-èdè ayé, torí pé àti ìrí òkú kan tó kú sí títì tó dẹ̀ jẹrà mọ́ bẹ́ẹ̀, àfi téèyàn ò bá gbàbẹ̀ kọjá, àfi tí wọn ò bá mọ ibi tí wọ́n sin ẹni yẹn sí. Ṣùgbọ́n táwọn mọ ibi tí wọ́n sin ẹni yẹn sí, àwọn tó wú òkú yẹn tán gbé tán lọ sí síbòmí, ọmọ náà jẹ́ fẹ́ nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ ká kú kú báyìí. Kò fi yẹn ṣe example ní happy Mother's Day. So mo ti kí wa báríkàdé sálà, àkú ọdún. Gbogbo ẹni tó bá jẹ́ Muslim, ẹ jọ̀ọ́, màá gbogbo màá máa wá sílé gbogbo yín. Tí bá ti parí live chat tí màá wá jẹ ẹran ìtúnu àwẹ̀. Adúpẹ́ pé ẹ̀mí rẹ́yìn oṣù, adúpẹ́ pé àgbà já. Gbogbo àwọn tán ti rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì tó jẹ́ pé méjì náà rí gbà ń bẹ̀, mẹ́ta ni, Ọlọ́run á bá wọn gbà á. Ọlọ́run á gbà á, á mú gbogbo àdúrà wa, á mú lọ sílé àṣẹ, á jẹ́ kó gbogbo ohun tá a bá béèrè, tá a tọrọ fún, á jẹ́ kí ó ṣẹ mọ́ wa lára. Ààyè wà, ẹni tó bá fẹ́ pè, tí bá ti bẹ̀rẹ̀ ṣóò mi, á lè pè wọlé, nítorí pé ní òní màá fẹ́ fi life story bàbá mi, màá fẹ́ fi ṣe àkàwé, nítorí pé ní ìjẹta, no, ìjẹrin, Àgbàlá Gabriel Global Page tí gbogbo wa mọ̀ sí Amusan, Pastor Amusan ní Ìbàdàn, ó gbé bàbá kan wá. Bàbá yẹn, 81 years ni bàbá yẹn. Bàbá yẹn, nígbà tó gbé bàbá yẹn wá, bàbá yẹn sọ oríṣiríṣi ọ̀rọ̀. So ní àkọ́kọ́, màá kọ́kọ́ rọ gbogbo àwọn pastors. Ẹ jẹ́ kí n wo time yìí tí torí mi gan máa gé bí by 9 minutes. Màá kọ́kọ́ fẹ́ rọ gbogbo àwọn pastors, gbogbo àwọn prophets, gbogbo àwọn prophetesses, anybody, deacon, anybody tó bá ń ṣe tọ̀rọ̀ Ọlọ́run, tó bá ti kan ti àgbàlagbà, especially tẹ́niyẹn bá ti pé 70, tó dẹ̀ jẹ́ pé ó wà ní orílẹ̀-èdè Áfíríkà, because of stress, poverty and some underlying illnesses, physical illnesses tó wà ní African countries, àwọn tó bá ti pé 70 and above, majority of them, tá bá sọ pé majority, tá bá láti ní pé tá bá kó èèyàn 100 jọ, nínú 100 yẹn, 90% tí wọ́n, they are susceptible, wọ́n wà prone, that is another word tó téèyàn lè lò, they are prone to dementia.
They can hallucinate. Infection can make them to be delirium. Mo rọ gbogbo àwa pastors, tọwọ́tọwọ́ ni mo fi bẹ̀ yín o. Tí ẹ bá ti rí àwọn àgbàlagbà, ẹ jẹ́ ká ní medical team ní àwa church tá ti tóbi, tá dàgbà, tí a ti pẹ̀ka, ká kọ́kọ́ refer wọn síbẹ̀ ká lè mọ. Yes, susceptible, thank you, Títí Láyọ̀ Ọlátúnjí. Ká lè mọ̀ yí pé àwọn people, àwọn àgbàlagbà wọ̀nyí, àrùn tó ń jẹ́ dementia, Yorùbá máa ń pè ní àmódi, bó torí pé gbogbo nǹkan ní Nàìjíríà especially, Florence, Princess Florence Ayéọba, ọmọ àtọ̀dún kan, ẹ bá wá Bobby J mi náà wá síbi. Tí bá ti rí Florence, máa rí Bobby J. God bless you. Wọ́n kú. Tẹ́ bá ti rí àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń gbàgbé nǹkan. Àwọn àgbàlagbà yìí, wọ́n á gbàgbé nǹkan tó ṣe wọ́n lánàá, ìjẹta, ìjẹrin. Ṣe rí nǹkan tó ṣe wọ́n ní 19 gbọgbọrọgbọ, wọ́n á rántí, àti nǹkan tó wù wọ́n láti jẹ́ tí wọn ò jẹ́ nílé ayé wọn, tó wù wọ́n láti jẹ́. That means their inner mind. Bóyá ń sìn, nígbà tí mo wà lọ́mọ kékeré, mo fẹ́ jẹ́ pilot, but one way or the other, mi ò jẹ́ pilot. Fún àwọn àgbàlagbà, perception wọn á lọ straight sí nǹkan tí ó wù wọ́n láti jẹ́ tí wọn ò jẹ́ nílé ayé. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pe ara wọn bẹ́ẹ̀. Ẹlòmíì ò sùn, ìdílé ò sùn mọ́ presidency rí, ó lè lóun ní president of Nigeria, ó lè lóun lòun fi òun ní afọbajẹ, tóun fi Ọ̀ọ̀ni of Ifẹ̀ jẹ́, tóun fi Déjì of Àkúrẹ́ jẹ́, òun ní gbá, òun làwo. Wọ́n á máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, tá a bá ti rí àgbàlagbà, ẹlòmíì ò jẹ gbèsè, á náà òun jẹ gbèsè. Ẹlòmíì, ọmọ ẹ̀ ò kú, àna ọmọ òun kú. Àwọn tọmọ wọn kú, wọn á náwọn bímọ 20, whereas wọn ò bí náàdà. Àwọn tí ò dẹ̀ bímọ, wọn á náwọn, àwọn tó bímọ, wọn á náwọn ò bímọ. So many things. Ẹni tí ìyá ẹ̀ ò ní ìyàwó, tí ò ní ìyálé, á bẹ̀rẹ̀ sí ní sọ ẹ. Ó lè jẹ́ family tó bá gbé rí tàbí àǹtí kan tó bá gbé rí, wọn á máa sọ story ẹ̀, wọ́n á máa sọ̀rọ̀ in the third person. Gbogbo orú nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí ẹni tó bá ti wà 70 and above, tó dẹ̀ jẹ́ African descent, nítorí wípé stress pọ̀ fún wa ní country yẹn. Àwọn underlying illnesses kan wà, then poverty ó tún wá gorí ẹ̀, gbogbo nǹkan. So ó jẹ́ kí rate of dementia in African countries kó wà higher ju rate of dementia ní European or American countries lọ. Ó dàbí sickness ní bẹ́ẹ̀ ni. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin pastors, pastresses, minstrels, gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, máa gé bíbá yìí láti 9 minutes, mo máa gé tí mo máa fi gbé sí orí page. Máa fẹ́ kó lọ viral pé ká máa gbé, ká máa kọ́kọ́ fún medical team wa. Tó bá ti wá fún wa bẹ́ẹ̀ yẹn, a fún wọn ní counseling. Màmá, ẹ padà wá lọ́la. Bàbá, ẹ padà wá lọ́la. Ká má máa take nǹkan tí wọ́n bá sọ on face value. Ìyẹn bẹ́ẹ̀. Nígbà tá a bá wá ti rí, tá a ti mọ̀, tó dẹ̀ ti declare fún wa pé bóyá wọ́n wà homeless or something, a gbé wọn sí orí afẹ́fẹ́. Ìyẹn ni mo fi pé mo fi tag Àgbàlá Gabriel Global page. Mo gbé kudos fún. Ẹ mọ̀ pé mo ti fún Àgbàlá Gabriel Global page, mo ti fún ní lámbà lórí page mi rí, tó dẹ̀ go viral, tí mo dúró ṣánṣán, tí mo dúró tì. Lónìí, mo wá gbé òṣùbà fún ni pé ó káre, ó kú iṣẹ́, ó kú ọmọ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún bó ṣe ṣe case bàbá Professor Awodiya. Bàbá yìí tí mo máa gbé fọ́tò ẹ̀ sí, bóyá many of you lè máa rí, ẹ̀dẹ̀ tí lè rí náà, bò máa fi picture ẹ̀, photograph wọn, máa fi hàn wá briefly. Ah, ee o, lọ́hùn lọ́hùn lọ́hùn, ẹ má bínú o.
2,000 ni máa kọ́kọ́ kàn, 2,000 images ní mọ̀ pé mo ti kíní yẹn ti lọ fàáfàá. Ok, now ó dàbí pé mo ti débẹ̀. Ah, kò tiẹ̀ wá wà ní gbogbo fọ́tò tí mo wá yà ń sìn sìn.